Arábìnrin tẹ́ ń wò yìí kò láǹfààní láti tọ̀ bẹ́mi àti yín ṣe ń tọ̀. Agbètọ̀ táwọn òyìnbó ń pè ní catheter tó máa ń so mọ́ra lòun fi ń tọ̀ ní tiẹ̀. Àìsàn kan tá à ń pè ní ìsùlémọnú àbàdì tí àpèjá rẹ̀ jẹ́ èṣù ilé ọmọ inú àbàdì ló ń bá òpó ìtọ̀ rẹ̀ fínra tó sọ ọ́ dẹni tí kò lè dátọ̀ bẹ́mi àti yín ṣe ń tọ̀. Ìsùlémọnú àbàdì yìí làwọn òyìnbó mọ̀ sí endometriosis tá a máa ṣàgbéyẹ̀wò rẹ̀ lọ́jọ́ iwájú. Ǹjẹ́ yín tiẹ̀ mọ̀ọ́re bí onírúurú àwọn ètò tó wà lágọ̀ọ́ ara yín ṣe ń fún yín láǹfààní lójoojúmọ́ láti ṣe bó ṣe wù yín, jẹun tó wù yín, rìn bó ṣe wù yín, yànká bẹ́ẹ̀ ṣe fẹ́, sọ̀rọ̀ bó ṣe wù yín, yàgbẹ́ nígbà tó wù yín, tọ̀ nígbà tó wù yín àti láti gbafẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́. Àìmọye àwọn nǹkan ló ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara wa tí a kì í kà sí, ṣùgbọ́n tó ṣe pé fún àwọn kan tí ara wọn ò lè ṣe irú àwọn nǹkan wọ̀nyí, tí wọ́n bá lè fowó ra àwọn ìgbésẹ̀ inú ara yìí ni wọn ò bá fowó rà wọ́n. Lára irúfẹ́ àwọn ìgbésẹ̀ bẹ́ẹ̀ ni bí omi tá a mú ṣe ń dìtọ̀ lágọ̀ọ́ ara wa. Ǹjẹ́ yín tiẹ̀ ti dúró lọ́jọ́ kan rí tẹ́ ẹ wá ràròjinlẹ̀ pé ibo gan lomi tẹ́ ẹ mú ń gbà lọ àti pé ibo gan nìtọ̀ tẹ́ ń tọ̀ ti ń wá? Ẹ káàbọ̀ sórí fọ́nrán wa yìí tó ń ṣàgbéyẹ̀wò ètò ìtọ̀ títọ̀, the urinary system. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú, mo fẹ́ ṣàlàyé nǹkan kan. Àwọn fọ́nrán mi tẹ́ ń rí yìí kì í ṣe ohun tí mo máa ń fọjọ́ kan àbí ọ̀sẹ̀ kan ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ló máa ń gbà mí kí n tó parí wọn. Láti bẹ̀rẹ̀ oṣù kẹjọ ni mo ti bẹ̀rẹ̀ fọ́nrán yìí kó tó wá dohun tẹ́ ń rí wò báyìí. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ń fọkàn bá mi bọ̀, ẹ ó ti máa rí àwọn àwòrán kíndìnrín níbi tí mo ti ń ṣàfihàn àwọn ẹ̀yà ara kíndìnrín tí mo sì ń bẹ̀yìn èèyàn léèrè nípa ohun tẹ́ ẹ rò lórí àwọn orúkọ Yorùbá tá a fún àwọn ẹ̀yà ara náà. Ọ̀nà kan tẹ́ ẹ fi lè ran iṣẹ́ yìí lọ́wọ́ ni kẹ́ ẹ bá mi dá sí i pẹ̀lú àríwísí, ìyẹn comment, kẹ́ ẹ bá mi fẹ́ràn rẹ̀, kẹ́ ẹ sì bá mi pín in ká. Bí àṣà bàbá wa Kọ́lá Olóòtú, ẹ máa bá mi share rẹ̀. Ṣíṣe èyí á jẹ́ kóríyá fún mi bí mo ṣe ń tẹ̀síwájú lórí iṣẹ́ yìí. Mo tún fẹ́ pàkíyèsí wa sí i pé ohun tí mo ṣàlàyé nínú fọ́nrán yìí jẹ́ ohun táwọn akẹ́kọ̀ọ́ nílé ìwé gíga ń fi ọ̀pọ̀lọpọ̀ ìgbà kàwé nípa rẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé díẹ̀ kínkínní ni mo mú wá fún yín lára nǹkan tí wọ́n ń kọ́, ó lè fẹ́ yí tipẹ́ díẹ̀ láti tètè gbàgbọ́ yé nítorí pé ẹ̀kọ́ ìpele gíga ni. Mo rọ̀ yín pé tí ò bá yé lákọ̀ọ́kọ́, ẹ tún fọ́nrán yìí wò lẹ́ẹ̀kejì kẹ́ ẹ wá béèrè ìbéèrè ohun tí ò bá yé yín. Nínú fọ́nrán wa kan ìṣáájú, a ti ṣàlàyé ètò oúnjẹ dídà, the digestive system, tó ń ṣàpèjúwe bí oúnjẹ tá a jẹ ṣe ń dìgbẹ́ tá ń yà. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, nígbà tẹ́ ẹ bá jẹun, oúnjẹ yìí á rin ìrìn àjò nínú òpó oúnjẹ dídà, the digestive tract, tá a túmọ̀ sí òpó EO, ìyẹn òpó ikùnmọ́fun táwọn òyìnbó ń pè ní GI tract, ìyẹn gastrointestinal tract. Bẹ́ẹ̀ bá jẹun tàbí mumi, oúnjẹ tàbí omi yìí yóò gba inú yín lọ síbi ọ̀pá oúnjẹ, ìyẹn trachea. Láti bẹ̀ yóò bọ́ sínú ikùn. Ẹ rántí pé tóúnjẹ àtomi yìí bá ti ń dénú ikùn, tíkùn sì rò wọ́n pọ̀ mọ́ àwọn ásíìdì ikùn, lóúnjẹ àtomi ọ̀hún yóò ti di ọbàkan ìgbẹ́. Láti inú ikùn, ọbàkan ìgbẹ́ á bọ́ sínú ìfun kékeré tóun pín sí ẹ̀yà mẹ́ta, ìyẹn ìfun kékeré òkè, ìfun kékeré àárín àti ìfun kékeré ìsàlẹ̀. Ọbàkan ìgbẹ́ á tinú ìfun kékeré bọ́ sínú ìfun ńlá níbi tí yóò ti di ìgbẹ́ tá a máa ń yà. Bóúnjẹ àtomi bá ṣe ń gba ibi òpó oúnjẹ dídà kọjá, làwọn ẹ̀yà ibi òpó oúnjẹ dídà yìí á máa fa àwọn aṣaralóore ara wọn mu. Àwọn ẹ̀yà yìí náà ló máa ń fa omi tá a mu àtomi tó wà lára oúnjẹ tá a jẹ wọlé lọ sínú ẹ̀jẹ̀ wa. Bó tiẹ̀ jẹ́ pé ikùn àti ìfun ńlá máa ń fa omi mu, ìfun kékeré àárín ló máa ń fa omi púpọ̀ wọlé jù. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ẹ̀yà òpó oúnjẹ dídà ló máa ń fa ọ̀pọ̀lọpọ̀ omi mu, àwọn omi díẹ̀ máa ń ṣẹ́kùn sára ọbàkan ìgbẹ́ tó máa ń padà dìgbẹ́. Àwọn omi tó máa ń ṣẹ́kùn yìí ló máa ń mú wa rígbẹ́yà pẹ̀lú ìrọ̀rùn. Báwọn omi àtàwọn aṣaralóore táwọn ẹ̀yà òpó EO ń fà wọlé bá ṣe ń dénú ẹ̀jẹ̀, lòpó ìtọ̀ títọ̀ yóò ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí wọn. Àwọn èròjà tó wọlé sínú ẹ̀jẹ̀ bí omi àtàwọn aṣaralóore máa ń pọ̀ ju ohun tára nílò lọ. Wọ́n á sì máa láwọn oró toxins tára ò nílò tí wọn ò sì lè ṣara láǹfààní. Iṣẹ́ òpó ìtọ̀ títọ̀ ni láti rí i pé àwọn èròjà inú ẹ̀jẹ̀ wà ní ìwọ̀ntúnwọ̀nsì àti láti gbé àwọn oró inú ẹ̀jẹ̀ jáde kúrò nínú ara. Ìgbésẹ̀ bí ara wa ṣe máa ń rí i dájú pé àwọn èròjà inú ara wa wà ní ìwọ̀ntúnwọ̀nsì là ń pè ní ìwọ̀ntúnwọ̀nsì èròjà táwọn òyìnbó ń pè ní homeostasis. Ètò ìtọ̀ títọ̀ jẹ́ ọ̀kan lára àwọn ètò inú Ara tí wọ́n ń ṣiṣẹ́ láti rí i pé ara wa ní ìwọ̀ntúnwọ̀nsì èròjà. Bẹ́ẹ̀ bá mumi púpọ̀ jù, ẹ ó rí i pé ẹ̀ ń tọ̀ lemọ́lemọ́. Ohun tó fi rí bẹ́ẹ̀ ni pé ara yín ń gbìyànjú láti rí i dájú pé ìwọ̀ntúnwọ̀nsì èròjà wà nínú ara yín. Bí èèyàn bá pàdánù ìwọ̀ntúnwọ̀nsì èròjà, èyí lè yọrí sí pípàdánù ẹ̀mí. Àwọn àpọ̀jù omi àtàwọn oró inú ẹ̀jẹ̀ ní òpó ìtọ̀ títọ̀ máa ń tì jáde síta gẹ́gẹ́ bí àwàdànù tá a máa ń rí gẹ́gẹ́ bí ìtọ̀ tá à ń tọ̀. Àwọn ẹ̀yà ara mẹ́rin gbòógì ló parapọ̀ di òpó ìtọ̀ títọ̀. Àwọn ni àwọn kíndìnrín tá a tún lè pè ní èrè inú, àwọn òpó ìtọ̀ ureter, àpò ìtọ̀ bladder àti ọ̀sọ̀rọ̀ urethra. Àwọn ẹ̀yà yìí ni wọ́n máa ń ràn wá lọ́wọ́ láti ṣẹ́ àwọn àwàdànù, ìyẹn àpọ̀jù omi àtàwọn oró kúrò nínú ẹ̀jẹ̀ wa. Báyìí ni ìgbésẹ̀ ẹ̀jẹ̀ ṣíṣẹ́ yìí ṣe máa ń ṣẹlẹ̀. Àwọn ẹ̀jẹ̀ tó ní olú èémí, ìyẹn oxygen, tí wọ́n sì tún kún fún ìdọ̀tí á kúrò nínú ọkàn, wọ́n á lọ síbi òpó kan tá à ń pè ní òpó lọ ńlá. Àpèjá òpó lọ ní òpó agbé ẹ̀jẹ̀ lọ láti ọkàn sí ara. Òpó lọ làwọn òyìnbó ń pè ní artery. Èyí tó tóbi jù nínú àwọn òpó lọ yìí là ń pè ní òpó lọ ńlá táwọn òyìnbó mọ̀ sí aorta. Àwọn ẹ̀jẹ̀ tó ń bọ̀ láti ibi ọkàn á gba inú òpólọ ńlá bọ́ sínú òpólọ tó so mọ́ kíndìnrín. Òpólọ tó so òpólọ ńlá mọ́ kíndìnrín yìí pín sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ka nínú kíndìnrín ni. Àwọn ẹ̀ka òpólọ tó wà nínú kíndìnrín yìí ni wọ́n wá ń gbé ẹ̀jẹ̀ wọ inú ẹ̀yà kan tó wà nínú kíndìnrín tá à ń pè ní àkàsù. Àwọn òpó ẹ̀jẹ̀ tó ń gbé ẹ̀jẹ̀ wọnú àkàsù là ń pè ní òpólọ wẹ́wẹ́ alọ afferent arteriole. Tápèjà rẹ̀ jẹ́ òpólọ wẹ́wẹ́ agbẹ́jẹ̀ lọ sínú àkàsù. Àkàsù ní àkójọpọ̀ àwọn òpó ẹ̀jẹ̀ wẹ́wẹ́ tí wọ́n sùjọ bí òkèlè ẹ̀bà. Àwọn òpó lọ ló pín di òpó ẹ̀jẹ̀ wẹ́wẹ́ tí wọ́n parapọ̀ di ohun tá à ń pè ní àkàsù. Àkàsù yìí làwọn òyìnbó ń pè ní glomerulus. Inú àpò Bowman, ìyẹn Bowman's capsule, ní àkàsù wà. Àpò làwọn òyìnbó ń pè ní capsule. Ìdí tí a ṣe pè ní àpò Bowman ni pé onímọ̀ ìjìnlẹ̀ ọmọ ilẹ̀ Gẹ̀ẹ́sì kan tórúkọ rẹ̀ ń jẹ́ Sir William Bowman ni wọ́n fi sọrí rẹ̀. Nínú àpò Bowman yìí ni ẹ̀jẹ̀ ṣíṣẹ́ ti máa ń ṣẹlẹ̀. Báyìí ni ṣíṣẹ́ yìí ṣe máa ń wáyé nínú àkàsù. Ẹ̀jẹ̀ tó ń bọ̀ láti ibi àwọn òpó lọ tó wọnú àkàsù á gbìyànjú láti gba inú àwọn òpó ẹ̀jẹ̀ wẹ́wẹ́ ibi àkàsù kọjá. Èyí á mú kẹ́jẹ̀ yóò fún pọ̀, téyìí yóò sì mú kí àwọn ìdọ̀tí ibi ẹ̀jẹ̀ náà fún jáde kúrò nínú àkàsù sínú àpò Bowman. Tẹ́ ẹ bá ti rí ibi tí wọ́n ti ṣẹ́ ògì rí, ohun tó ṣẹlẹ̀ nínú àkàsù kò fi bẹ́ẹ̀ yàtọ̀ sí bí wọ́n ṣe máa ń ṣẹ́ ògì. Bí a ṣe máa ń fún aṣọ ògì pọ̀ láti mú omi ògì jáde náà ni àkàsù ṣe máa ń fún pọ̀ láti mú ìdọ̀tí jáde kúrò nínú ẹ̀jẹ̀. Ìyàtọ̀ tó kàn wà níbẹ̀ ni pé bó tiẹ̀ jẹ́ pé omi ògì tó dáa ló máa ń jáde kúrò nínú aṣọ ìṣẹ́gì tí èrí yóò sì ṣẹ́kùn sínú rẹ̀, ẹ̀jẹ̀ tó dáa ló máa ń ṣẹ́kùn sínú àkàsù, tó sì jẹ́ pé ìdọ̀tí bíi oró ló máa ń fún jáde bọ́ sínú àpò Bowman. Ṣùgbọ́n ṣá o, kì í ṣe ìdọ̀tí tára ò nílò nìkan ló máa ń fún jáde bọ́ sínú àpò Bowman. Àwọn ohun mìíràn bíi omi, iyọ̀, ẹfun ìtọ̀ táwọn òyìnbó mọ̀ sí urea, àwàdànù ẹfun iṣan creatinine àti olú ọ̀mísìnmísìn glucose náà máa ń fún jáde kúrò nínú àkàsù bọ́ sínú rẹ̀. Àkójọpọ̀ àwọn ohun tá a ṣẹ́ kúrò nínú àkàsù yìí là ń pè ní àṣẹ́. Àṣẹ́ lohun tá a ṣẹ́, èyí làwọn òyìnbó ń pè ní filtrate. Omi ló máa ń pọ̀ jù nínú àṣẹ́. Àwọn ohun tí kì í fún jáde kúrò nínú àkàsù làwọn hóró ẹ̀jẹ̀, àwọn ọ̀pẹrẹsẹ àtàwọn atora ńlá. Àwọn hóró ẹ̀jẹ̀, àwọn ọ̀pẹrẹsẹ àtàwọn atora ńlá yìí á jáde kúrò nínú àkàsù lọ síbi òpó ẹ̀jẹ̀ tá à ń pè ní òpó lọ́wẹ́wẹ́ abọ̀ efferent arteriole. Ìdí tá a ṣe pè é ní òpó lọ́wẹ́wẹ́ abọ̀ ni pé òun ló ń gbé ẹ̀jẹ̀ kúrò láti ibi àkàsù bọ́ sínú àwọn ẹ̀yà ara kíndìnrín mìíràn. Àwọn èròjà ẹ̀jẹ̀ yìí á gba inú òpó lọ́wẹ́wẹ́ abọ̀ bọ́ sí ibi àwọn àtagbà òpó tá à ń pè ní òpó tíhun sàkáání ọ̀pá òtíhun peritubular capillaries. Láti bẹ̀, àwọn hóró ẹ̀jẹ̀ yìí á sàn lọ síbi àwọn òpóbọ̀ wẹ́wẹ́ venules bíi òpóbọ̀ ẹmọ́sẹ́mọ́ interlobular vein tápèjà rẹ̀ jẹ́ òpóbọ̀ ẹmọ́ sí ẹmọ́, òpóbọ̀ kọ́kọ́tí arcuate vein, òpóbọ̀ àárín ẹmọ́ interlobar vein àti òpógún táwọn òyìnbó ń pè ní vasa recta kí wọ́n tó wá sàn lọ síbi òpóbọ̀ kíndìnrín, èyí tá a gbé àwọn èròjà ẹ̀jẹ̀ yìí lọ síbi òpóbọ̀ ńlá vena cava. Òpóbọ̀ ńlá yìí ló máa ń gbé ẹ̀jẹ̀ láti inú àwọn ẹ̀yà ara yòókù lọ síbi ọkàn. Báyìí gan lẹ̀jẹ̀ ṣe máa ń gba inú kíndìnrín kọjá.
Kọjá padà síbi ọkàn. Kí ló wá máa ń ṣẹlẹ̀ sí àwọn èròjà tó fún jáde kúrò lára ẹ̀jẹ̀ látara àkàsù bọ́ sínú àpò Bowman? Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àtohun tára nílò àtèyí tí ò nílò ló máa ń fún jáde kúrò nínú àkàsù. Ìgbésẹ̀ tó máa ń kàn lẹ́yìn ẹ̀jẹ̀ ṣíṣẹ́ tó máa ń ṣẹlẹ̀ nínú àpò Bowman àti àkàsù ní ìtúnfàmù táwọn òyìnbó ń pè ní reabsorption. Yàtọ̀ sí ìtúnfàmù, ìgbésẹ̀ míì tó máa ń ṣẹlẹ̀ lẹ́yìn ṣíṣẹ́ ni ṣíṣẹ́. Báṣẹ bá ṣe ń dénú àpò Bowman ni yóò bẹ̀rẹ̀ sí ní sàn lọ sí àwọn òpó méjì kan tá à ń pè ní ọ̀pá òtíún kíká ìtòsí, proximal convoluted tubule, tápèjà rẹ̀ jẹ́ ọ̀pá oníhò tíún kíká ìtòsí, àti ọ̀pá òtíún títọ́ ìtòsí. Láti bẹ̀, àṣẹ á gba ibi okùn Henle lọ. Apá mẹ́ta lokùn Henle pín sí, àwọn ní apá tínrín arelẹ̀, apá tínrín agòkè àti apá tó wúra agòkè, èyí tá a túmọ̀ sí ọ̀pá òtíún títọ́ òkèèrè. Lẹ́yìn tí àṣẹ bá kúrò nínú okùn Henle, inú òpó kan tá a mọ̀ sí ọ̀pá òtíún kíká òkèèrè ni yóò gbà lọ. Lẹ́yìn èyí ni yóò sàn lọ sínú ọ̀pá òtíún àgbà tí yóò sì tibẹ̀ bọ́ sínú òpó rigidi àgbà. Orúkọ kan tí wọ́n fi máa ń perí gbogbo àwọn òpó tí mo dárúkọ yìí ni ọ̀pá òtíún tubule. Níbi táṣẹ bá ti ń gba inú àwọn òpó wọ̀nyí kọjá, ohun méjì ló máa ń dé bá. Àkọ́kọ́ ni pé àwọn èròjà kan nínú àṣẹ máa ń di fífàmù padà wọlé sínú àwọn òpó ẹ̀jẹ̀ tí mo ṣàlàyé ṣáájú, ìyẹn àwọn òpó tí mo pè ní òpó bọ̀wẹ́wẹ́, venules. Ìgbésẹ̀ báwọn èròjà kan ṣe máa ń kúrò nínú àṣẹ tó wà nínú àwọn ọ̀pá òtíún lọ sínú àwọn òpó ẹ̀jẹ̀ yìí ni wọ́n ń pè ní ìtúnfàmù, reabsorption. Nídàkejì ẹ̀wẹ̀, àwọn òpó bọ̀wẹ́wẹ́ lè ṣẹ́ àwọn èròjà kan táwọn èròjà yìí yóò sì gba inú àwọn ọ̀pá òtíún lọ. Ìgbésẹ̀ báwọn èròjà ṣe máa ń ṣẹ́ láti ibi òpó bọ̀wẹ́wẹ́ lọ síbi ọ̀pá òtíún là ń pè ní ṣíṣẹ́, secretion. Ìdí tí ìbáṣepọ̀ gbígba èròjà lọ́wọ́ ara ẹni fi ń wáyé láàrin àwọn ọ̀pá òtíún àtàwọn òpó bọ̀wẹ́wẹ́ ni pé àwọn òpó bọ̀wẹ́wẹ́ máa ń wé mọ́ àwọn ọ̀pá òtíún lára ni. Nígbà tí àṣẹ bá ń rin ìrìn àjò rẹ̀ nínú ara, ọ̀nà mẹ́rin gbòógì ni ìtúnfàmù àti ṣíṣẹ̀ ṣe lè wáyé féròjà kan níbàámu pẹ̀lú àlàyé ìwé ìmọ̀ ìjìnlẹ̀ kan tórúkọ rẹ̀ ń jẹ́ Guyton and Hall Textbook of Medical Physiology tí ọ̀jọ̀gbọ́n John E. Hall kọ. Ẹ jẹ́ ká pe àwọn ọ̀nà yìí ní ọ̀nà A, B, D àti A. Ohun tó máa ń sọ ohun tí yóò ṣẹlẹ̀ ní irúfẹ́ èròjà tó bá wà nínú àṣẹ. Ọ̀nà A ni kí ìtúnfàmù àti ṣíṣẹ̀ má wáyé rárá, tó ṣe pé àṣẹ yóò wà bó ṣe wà ní títí tí yóò fi kúrò nínú àwọn ọ̀pá òtíún. Ọ̀kan lára àwọn èròjà tó máa ń ṣiṣẹ́ níbàámu pẹ̀lú ọ̀nà A yìí ní àwàdànù ẹfun iṣan, creatinine. Ọ̀nà B ni kí díẹ̀ lára èròjà inú àṣẹ di fífàmù padà sínú òpó ẹ̀jẹ̀ tá a mọ̀ sí òpó bọ̀wẹ́wẹ́. Lára àwọn èròjà tó máa ń ṣiṣẹ́ níbàámu pẹ̀lú ọ̀nà B yìí ni àwọn èròjà tá a mọ̀ sí èròjà aláṣẹ, electrolytes, bíi èbùbù iyọ̀ táwọn òyìnbó ń pè ní sodium àti aláṣẹ olólù iyọ̀, chloride ions, tí àpèjà rẹ̀ jẹ́ aláṣẹ oní olú iyọ̀. Ọ̀nà D ní kí gbogbo irúfẹ́ èròjà kan nínú àṣẹ di fífàmù padà sínú òpó ẹ̀jẹ̀ tá à ń pè ní òpó bọ̀wẹ́wẹ́. Lára àwọn èròjà tó máa ń ṣiṣẹ́ níbàámu pẹ̀lú ọ̀nà D yìí ni àwọn èròjà bíi ásíìdì tatora tápèjà rẹ̀ jẹ́ ásíìdì ti atora, amino acid, àti olú ọ̀mísìnmísìn táwọn òyìnbó ń pè ní glucose. Ọ̀nà A ní kí púpọ̀ èròjà kan ṣẹ̀ láti inú òpó bọ̀wẹ́wẹ́ sínú ọ̀pá òtíún. Lára àwọn èròjà tó máa ń ṣiṣẹ́ níbàámu pẹ̀lú ọ̀nà A yìí ni àwọn èròjà bíi àwọn ásíìdì ònlúèédú, organic acid, tápèjà rẹ̀ jẹ́ ásíìdì oní olúèédú, àtàwọn ìpìlẹ̀ ònlúèédú tápèjà rẹ̀ jẹ́ ìpìlẹ̀ oní olúèédú, organic bases. Bí àṣẹ bá ṣe ń dé ààyè kan tá à ń pè ní ṣóńṣó kíndìnrín, lẹ́yìn tí ìtúnfàmù tàbí ṣíṣẹ̀ bá ti wáyé tàbí tí wọn ò wáyé ni àṣẹ ti di ìtọ̀. Ìtumọ̀ èyí ni pé ìgbésẹ̀ ṣíṣẹ́ ẹ̀jẹ̀ ti parí. Ibi ṣóńṣó kíndìnrín yìí ni òpó daṣẹ́ pin sí. Òpó daṣẹ́ yìí làkójọpọ̀ àwọn òpó nínú kíndìnrín tí wọ́n ń ṣẹ́ ìtọ̀ kúrò nínú ẹ̀jẹ̀. Àpèjá òpó daṣẹ́ ni òpó di Aṣẹ́. Ìtumọ̀ èyí ni pé àwọn òpó ẹ̀jẹ̀ ló di aṣẹ́ tí wọ́n ń ṣẹ́ ẹ̀jẹ̀ nínú kíndìnrín. Àwọn òpó daṣẹ́ bíi ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ló wà nínú kíndìnrín ọmọ ẹ̀dá ènìyàn tó ti dàgbà. Àṣẹ tó dìtọ̀ yìí á gba inú ṣóńṣó kíndìnrín bọ́ sínú àwọn kóló ìtọ̀ kékeré tí wọ́n parapọ̀ di àwọn kóló ìtọ̀ ńlá. Ìtọ̀ á gba inú kóló ìtọ̀ ńlá bọ́ sínú bèbè kíndìnrín. Lẹ́yìn náà á bọ́ sínú òpó tá a mọ̀ sí òpó ìtọ̀. Láti inú òpó ìtọ̀, ìtọ̀ á bọ́ sínú àpò ìtọ̀. Inú àpò ìtọ̀ yìí ni ìtọ̀ ó máa sarajọ sí títí tí yóò fi kún. Ìgbà tí àpò ìtọ̀ yìí bá kún ni ìtọ̀ á máa gbọ̀nyàn. Kí wá ni kì í jẹ́ kítọ̀ tú jáde fúnra rẹ̀ nígbà téèyàn bá tíì ṣetán láti lọ́ọ́ tọ̀? Àwọn ẹ̀yà ara gbòógì méjì kan ni kì í jẹ́ kéyìí ṣẹlẹ̀. Àwọn ni ẹ̀fun ọ̀sọ̀ọ̀rọ̀ inú àti ẹ̀fun ọ̀sọ̀ọ̀rọ̀ òde. Agbàkóso ní ẹ̀fun ọ̀sọ̀ọ̀rọ̀ òde nígbà tí ẹ̀fun ọ̀sọ̀ọ̀rọ̀ inú jẹ́ aláìgbàkóso. Tẹ́ ẹ bá mú tọ̀ mọ́ra tẹ́ ẹ jẹ́ kó jáde, ẹ̀fun ọ̀sọ̀ọ̀rọ̀ òde wà lára ohun tẹ́ ẹ lò láti dá ìtọ̀ náà dúró nítorí pé ó jẹ́ agbàkóso. Bítọ̀ bá ṣe ń pọ̀ sí nínú àpò ìtọ̀, làpò ìtọ̀ yóò máa tóbi sí i. Nígbà tẹ́ ẹ bá ṣetán láti tọ̀, ọpọlọ yín yóò sọ fún ẹ̀fun ọ̀sọ̀ọ̀rọ̀ inú láti dẹra, tí ẹ̀yin náà yóò sì dẹ ẹ̀fun ọ̀sọ̀ọ̀rọ̀ òde láti jẹ́ kí ìtọ̀ bọ́ síbi òpó tá à ń pè ní ọ̀sọ̀ọ̀rọ̀. Ọ̀sọ̀ọ̀rọ̀ yìí làwọn òyìnbó ń pè ní urethra. Ṣé ẹ mọ páànù kékeré tí wọ́n máa ń so mọ́ òrùlé láti gbé òjò? Páànù yẹn ni wọ́n máa ń pè ní ọ̀sọ̀ọ̀rọ̀. Ọpọlọ yìí gan-an la lò tá a fi pe urethra ní ọ̀sọ̀ọ̀rọ̀. Ọ̀sọ̀ọ̀rọ̀ yìí ní òpó tó lu jáde sẹ́nu okó àbí òbò. Ibẹ̀ gan-an náà sì ni ìtọ̀ ti máa ń tú jáde sọ̀rọ̀rọ̀rọ̀. Ní kúkúrú èdè, láti inú ẹ̀jẹ̀ nìtọ̀ táǹtọ̀ ti ń wá. Ẹ̀jẹ̀ yìí á wọ inú kíndìnrín níbi tí òpó daṣẹ́ yóò ti ṣẹ́, tí yóò sì mú ìtọ̀ kúrò nínú ẹ̀jẹ̀ tó dénú rẹ̀. Yóò gbé ẹ̀jẹ̀ tó ṣẹ́kùn padà síbi ọkàn àtàwọn ẹ̀yà ara yòókù. Yóò sì gbé àwàdànù tá à ń pè ní ìtọ̀ gba ibi òpó ìtọ̀ lọ síbi àpò ìtọ̀ títí téèyàn ó fi lọ tọ̀ dànù. Èyíkéyìí nínú àwọn ẹ̀yà ara tó ń ṣiṣẹ́ láti mú ìtọ̀ kúrò nínú ẹ̀jẹ̀ yìí lákùndé lè bá, téyìí sì lè yọrí sí onírúurú àwọn àìsàn òpó ìtọ̀ tí màá máa mẹ́nubà lọ́jọ́ iwájú. Àpò ìtọ̀ arábìnrin yìí ní ìdààmú dé bá pẹ̀lú àrùn kan tá à ń pè ní èṣùlémọnú àbàdì, endometriosis, tí màá máa ṣàlàyé lọ́jọ́ iwájú. Èṣùlémọnú àbàdì yìí ni kò jẹ́ kí àpò ìtọ̀ rẹ̀ lè gba ìtọ̀ dúró, tó ṣe pé agbètọ̀ catheter ló ń lò láti kó ìtọ̀ pamọ́ kó tó lọ tọ̀ dànù. Ìdààmú ó kéré ni ó tóbi ni kò ní dé bá ọ̀kankan nínú àwọn ẹ̀yà ara òpó ìtọ̀ èmi àti yín o. Àmín àṣẹ. Bí fọ́nrán yìí bá wá ṣàǹfààní kankan fún yín, ẹ bá mi dá sí i, kẹ́ ẹ sì bá mi pín ká káwọn èèyàn wa tó kù náà lè rí iṣẹ́ yìí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.